Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí ọjọ́ ìsinmi ẹ̀sìn tèní. Mo gbàdúrà gbogbo apáta ni Ọlọ́run yóò ṣoore fún lórúkọ Jésù. Lénìí, mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ẹ̀kúnrẹ́rẹ́ Jésù nínú ẹ̀mí. Ẹ̀kúnrẹ́rẹ́ Jésù nínú ẹ̀mí. Kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn agbára tí Jésù ń lò àti ẹ̀mí tí ń lò tí fi ń ba gbogbo ẹ̀mí òkùnkùn jà, tí fi ń bá wọn wí, tí fi ń borí. Ẹ̀kúnrẹ́rẹ́ nínú ẹ̀mí. Jésù ẹni tó kún nínú ẹ̀mí ni. Agbára ń bẹ fún un, ògo ń bẹ fún un, ayọ̀ àti ìdùnnú ó ń bẹ fún un. Nígbà tí a bá ń sọ nípa ẹ̀kúnrẹ́rẹ́ nínú ẹ̀mí Jésù, à ń sọ nípa oore tó ga jù tí Ọlọ́run ṣe Jésù ni pé ó kún nínú ẹ̀mí. Ní ò jẹ́ kí àtakò àti ìdáyàfò àti ogun ayé àti ogun èèyàn kó borí rẹ̀. Jẹ́ ká wo ìwé Matthew orí 20. Matthew orí 20. Ìwọ wo ẹsẹ̀ 31, 31. Àwọn èèyàn sì ń bá wọn wí nítorí kí wọn kí ó má bàa pa, kí wọn kí ó bàa lè pa ní ẹnu mọ́. Ṣùgbọ́n wọ́n ń kígbe jù bẹ́ẹ̀ lọ wípé, Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún wa. Matthew 20:31 ni mo kà. Wẹ́sẹ̀ 29, bí wọ́n ti ń ti Jẹ́ríkò jáde, ìjáde àti wọlé ẹ̀ ẹ̀mí ni. Ìwọlé àti jáde ẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ nú ẹ̀mí ni. Jésù fẹ́ ṣiṣẹ́ nínú ayé ẹ̀ lénìí. Agbára tó fi ṣiṣẹ́ ń gbà ní, ó fẹ́ lò ó nínú ayé ẹ̀ láàárọ̀ yìí. Ọ̀pọ̀ sì ń tọ̀ ọ́ lẹ́yìn. Kí ni wọ́n rí? Ẹ̀mí ìlọ́po tó jù lọ́po lọ. Wọ́n rí bí ó ṣe kún nínú ẹ̀mí. Wọ́n ní láti tọ̀ ọ́ lẹ́yìn torí pé wọ́n ní nǹkan fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Wọ́n ní tí wọ́n ń fẹ́ lọ́wọ́ rẹ̀. Ìwọ náà ti wá sí church lénìí. O ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ Jésù ló ṣe wá. Ó dẹ̀ ṣetán láti fún ọ lónìí tí o bá lè ṣetán fún un. Jésù jáde wá, ọ̀pọ̀ èèyàn sì ń tọ̀ ọ́ lẹ́yìn. Ó jáde wá nínú ẹ̀mí, ó kún nínú ẹ̀mí, ẹ̀mí rẹ̀ kún, ó tún sẹ́ sílẹ̀. Wẹ̀sẹ̀ 30, sì kíyèsí àwọn afọ́jú, ọkùnrin afọ́jú méjì jókòó létí ọ̀nà. Nígbà tí wọ́n gbọ́ pé Jésù ń ré kọjá lọ, ariwo ló pọ̀. Àwọn èèyàn ń hórè lẹ́yìn Jésù pé tèmi ni ó kọ́kọ́ ṣe láàárọ̀ yìí. O gbọ́dọ̀ ṣe tèmi kó o tó lọ. Wọ́n ń kọrin pé bàbá ti dé, olùgbàlà ti dé, ẹni náà ti dé tí à ń sọ nípa rẹ̀. Ariwo yìí ló ta sí àwọn afọ́jú méjì, ló ta sí wọn létí pé kíní ń lọ ńbẹ̀ yẹn. Àwa ò rí ń tẹ́ ń ṣe, kíní ń lọ ńbẹ̀ yẹn. Bí wọ́n ṣe ń ré kọjá lọ, wọ́n ń kígbe sókè wípé Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún wa. Wọ́n béèrè fún àánú. Àwọn èèyàn sì ń bá wọn wí nítorí kí wọn kí ó bá lè pa ẹnu wọn mọ́. Ṣùgbọ́n iṣu atẹnumọ́ràn ìjóná, wọ́n ń kígbe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n increase igbe wọn, wọ́n increase ariwo wọn, wọ́n tún sọ ariwo wọn di púpọ̀ jù bẹ́ẹ̀ lọ. Nígbà táyé bá ń pọ́n lójú, tó bá ń pè Jésù ẹlẹ́kùnrẹ́rẹ́ ni, ó kúnnú ẹ̀mí, ó lè yanjú ọ̀rọ̀ ayé, wàá tún kígbe ni. Ó ní jọ pọ̀ lẹ́nu mọ́ wípé Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún wa. Nǹkan ń béèrè làánú, nǹkan ń fẹ́ làánú, àánú tí máa ń yanjú ìṣòro, tí máa ń mú ìṣòro àti ìpọ́njú kúrò. Wo ohun tó ṣẹlẹ̀ ṣe 32. Jésù dẹsẹ̀ dúró, ó pè wọ́n. Àwọn èèyàn tó ń ké lẹ́yìn rẹ̀ kò wọ́n tí ẹ̀ rí tí wọ́n rò mọ́. Àwọn táriwo wọn tó gòkè jù, òun ló pè wọ́n, àwọn ló pè.
Àwọn kan máa ń tẹ̀lé Jésù, but wọ́n máa ń tẹ̀lé bí ẹni tí wọ́n mọ ẹni tó ń tẹ̀lé. Wọ́n máa ń tẹ̀lé bí ẹni pé ó ní tó lè ṣe, ó ní tí ò lè ṣe. Kò sí ní tọ́lọ́run ò lè ṣe. Láti fi agbára ẹ̀kúnrẹ́rẹ́ hàn láyé ẹ lénìí, ìwọ fún rẹ gbọ́dọ̀ ṣe tán, o gbọ́dọ̀ múra tán, o dẹ̀ gbọ́dọ̀ ṣe tán láti wá ojú Ọlọ́run àti láti gbàdúrà, láti pariwo àti láti kígbe, kí o fi ẹ̀dùnnú rẹ hàn. N tó ń dùn ọ́, o gbọ́dọ̀ fi hàn sí Ọlọ́run. Àwọn kan tó bá wà ní church, wọn kì í gbàdúrà. Wọ́n á wá church, wọ́n á kàn ṣe bí ẹni tí òtútù mú, bóyá òtútù nú tàbí títa. Wọn ò lè ké pe Ọlọ́run tó bá ń gbàdúrà. Wọ́n á mọ gbàdúrà lẹ́ẹ̀lẹ́. Irú wọn kọ́ ni Jésù ń gbọ́ tí wọ́n báyìí o. Ìwọ tó ń rẹ bá gòkè, tí o mọ tó ń ṣe ni ó dúró dè. Ohun tó ṣẹlẹ̀, Jésù dẹsẹ̀ dúró dè. Ó pè wọ́n, ó sì wí pé, kí ni ẹ̀yin ń fẹ́ kí èmi kí ó ṣe fún yín? Ẹ̀yin kan sọ pé ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi. Lórí ìhàwó? Ṣé lórí n tó ṣe tí ò dáa ni? Àbí lórí nǹkan tó ń wá tó ò tí ì rí? Sọmọ lọ ń wá, sọkọ lọ ń wá, ṣéyàwó lọ ń wá, ṣẹṣẹ lọ ń wá, sálùyọ lọ ń wá? Orí kí ló fi ń béèrè àánú? Àwọn kan mọ̀ pé Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú. Lórí èwo? Jésù fẹ́ mọ̀, kí ni ẹ̀yin ń fẹ́ kí èmi kò ṣe fún bàbá aláàánú? Ṣàánú fún mi, ṣàánú fún màmá, màmá ṣàánú fún, ṣàánú fún mi. Kókó àdúrà rẹ Jésù ọ̀mọ́ ntòǹtorí ẹ̀ kéèpè kò mọ ntòǹtorí ẹ̀, ó kàn ń pariwo ṣá. Ṣàánú fún mi kí n bímọ láyọ̀. Ṣàánú fún mi kémi náà jánà. Ṣàánú fún mi kí n rọ́nà lọ. Ṣàánú fún mi kí n má ṣẹ̀rú ẹgbẹ́ mi. Ṣàánú fún mi kí n lè ní owó lọ́wọ́. Ṣàánú fún mi kémi náà lo mọ́tò tó bá gbà mú. Orí kí ló ti ń fẹ́ àánú? Ṣàánú fún mi kọ́nà ọkọ̀ mi ó là. Ṣàánú fún mi kúrò nú ẹ̀ṣẹ̀ tí mò ń dá yìí. Ṣàánú fún mi kúrò nú ìyà ẹ̀ṣẹ̀ tí mò ń jẹ yìí. Ṣàánú fún mi. Jésù ní kí ni ẹ̀yin fẹ́ kí èmi kí ó ṣe fún yín? Wọ́n sì wí pé Olúwa, kí àwa kí ó lè, kí ojú wa kí ó lè là. A fẹ́ rìnà, a fẹ́ kójú wọ́ là. Àwa náà fẹ́ bẹ́gbẹ́ pé a fẹ́ bágbà mu. Olúwa jọ̀ọ́ ṣàánú fún mi. Bẹ́ẹ̀ ni Jésù ṣàánú fún wọn. Ó ṣàmì, yóò ṣàánú fún ọ. Ó sì fi ọwọ́ tọ́ wọn ní ojú. Lọ́gán ojú wọn sì là, wọ́n sì ń tọ̀ ọ́ lẹ́yìn. Ṣé kìí ṣe ẹni tó kúnnú ẹ̀mí nìyẹn? Ó kọjá ẹ̀mí méje, ó kọjá ìlọ́po méje ẹ̀mí, ìlọ́po tẹ́lẹ̀ kò ló ń kà. Ó ti ń rí àṣírí rẹ̀ báyìí. Tí wọ́n á wo ohun tó ń ṣẹlẹ̀ míì. Wo orí 20, orí 20, wo ẹsẹ̀ 4. Gbogbo èyí ni a ṣe kí èyí tí a sọ ní ẹnu wòlíì, Matthew 20:21 verse 4, kí èyí tí a sọ lẹ́nu àwọn wòlíì kí ó bá lè ṣẹ pé ẹ sọ fún obìnrin Síónì pé ẹ̀tọ́ mi ń bẹ lọ́wọ́ ẹ̀. Orí bí o ti ń fàánú báyẹn. Ẹ sọ fún obìnrin Síónì pé ìgbà rere mi ń bẹ lọ́wọ́ ẹ̀. Ẹ sọ fún ọkùnrin Àbújá yẹn pé ẹ̀tọ́ mi kò bá ń gbé. Ẹ sọ fún wọn ní orílẹ̀-èdè tí gbogbo ẹ ti dàrú pé níbo lẹ̀tọ́ mi á mọ́, ẹ bá mú wá. Ẹ sọ fún ẹni tí ẹ̀tọ́ mi ń bẹ lọ́rẹ̀ tí ó fẹ́ fún mi pé èmi ló kàn. Ó ti rí báyìí. Ẹ sọ fún obìnrin Síónì pé kíyèsí, ọba rẹ̀ ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ó ju ẹni tó fẹ́ ṣe ọ́ lóore lọ. Ó sàmì. Ìwọ lọ́ba yóò wá láti wá ṣe ọ́ lóore bí ọba, láti wá ta ọ́ lọ́rẹ bí ọba. Onírẹ̀lẹ̀ ni o, onírẹ̀lẹ̀ ni, onírẹ̀lẹ̀ o. Ó jókòó lórí kẹ́tẹ́kẹ́tẹ́ àti lórí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́. Nǹkan méjì Jésù gbà. Wáò! Ẹ̀tọ́ rẹ ó wà lọ́wọ́ èèyàn méjì kan. Ó dẹ̀ ní ìdí ẹ̀. Ó ti rí báyìí. Ẹni tó kún fún, tí ó kúnnú ẹ̀mí ni mo ń rí ẹ̀tọ́ rẹ̀ gbà. Àdúrà aládẹ̀ fi máa ń jagun tá a fi máa ń gbẹ̀tọ́ wa. A lè kúnnú ẹ̀mí tá a bá ń gbègbè ayé ẹ̀ṣẹ̀. Ẹ̀mí èṣù ni ó kúnnú wa, àtẹ̀mí rọ́, àtẹ̀mí àìṣòótọ́, ẹ̀mí àgbèrè àtìfẹ́kúfẹ̀ẹ́, ẹ̀mí jìbìtì àti ẹ̀mí àìgbọ́ràn.
Ṣùgbọ́n nígbà tá a bá sọ nípa kíkúnnú ẹ̀mí Ọlọ́run, ntó bá ti fẹ́, ó gbọ́dọ̀ wá ni. Ntó bá ti fẹ́, kí ni mo lọ́ gbọ́dọ̀ ṣe? Ó gbọ́dọ̀ wá. Ọkọ ní ń fẹ́ ni yóò wá. Wọn ò béèrè mi bá so mọ́ yọ ọjà. Ìyàwó ní ń fẹ́ ni yóò wá. Iṣẹ́ ní ń fẹ́ ni ó fẹ́ gba físà. Físà ọ̀wọ̀ wá ni. Because o ti kúnnú ẹ̀mí. Ṣùgbọ́n lónìí, ara la fi ń gbáyé. Ọ̀rọ̀ ara, ìṣe ara, ìwà ara là ń wù. Ìgbé ayé ara kún ayé wa. Wo ohun tó ṣẹlẹ̀ ń bí. Ẹ bá ń sọ fún o, pẹ́tọ̀ mi ń bẹ lọ́rẹ́ o. Ẹ sọ fún o, ẹsẹ̀ kẹfà. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì lọ, wọ́n sì ṣe bí Jésù ti wí fún wọn, wọ́n lọ jíṣẹ́. Wọ́n sì fa kẹ́tẹ́kẹ́tẹ́ wá láì ní ẹ kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ̀tọ́ rẹ̀ ń bọ́ lọ́wọ́ ẹnìkan yóò wá sọ̀rọ̀. Ìwọ ni ó gbàdúrà kó kúnnú ẹ̀mí, kó bẹ Jésù, kó ṣàánú rẹ, kó gbà á. Ìbá wà ń lo ibùyọ̀ wẹ̀ wá. Ìbá wà lamẹ́ríkà, Canada, ìbá ṣe Germany, ìbá ṣe Nàìjíríà yìí, ibikíbi tó dọ̀ wà lórí mẹ́rin àgbáyé, ó gbọ́dọ̀ wẹ̀ wá. Ìwọ náà àdúrà ló ránṣẹ́ lẹ́nu. A fi ọ̀rọ̀ rán àwọn ọmọ ẹ̀yìn Jésù. Wọ́n dẹ̀ lọ pẹ̀lú gbàgbọ́. Ní tí ìṣe tí wọ́n lọ mú o tó ràn náà ni. Òun ló kùtọ̀ ẹ̀kọ́ ọmọ ọgbọ́n tẹ́tẹ́. Wọ ẹsẹ̀ ìkeje. Wọ́n sì fa kẹ́tẹ́kẹ́tẹ́ wá àti ọmọ rẹ̀. Wọ́n sì tẹ́ aṣọ wọn sí ẹ̀yìn wọn. Wọ́n sì gbé Jésù ká. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìlàkọjá, àṣeyọrí ti dé. Ẹ̀kúnrẹ́rẹ́ agbára ti wọlé wá. Ọ̀pọ̀ ọjọ́ ènìyàn sì tẹ́ aṣọ wọn sí ọ̀nà. Ẹlòmíràn sì ṣẹ̀kẹ́, ó sì ṣe ẹ̀ka igi wẹ́wẹ́. Wọ́n sì wí, wọ́n sì fọ́n wọn sí ọ̀nà. Ijó ènìyàn sì lọ síwájú àti èyí tí ń tọ̀ lẹ́yìn sì ń kígbe pé, Hósánà fún ọmọ Dáfídì, olùbùkún ni ẹni tí ń bọ̀ wá ní orúkọ Olúwa, Hósánà lókè ọ̀run. Ó ti rí báyìí, nítorí nílò ni kò fàyè ẹ̀ fún Jésù. Já lọ́wọ́ ẹ̀ṣẹ̀, bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ronúkúwàdà. Lẹ́yìn yẹn, agbára ẹ̀kúnrẹ́rẹ́ yóò wọ inú rẹ̀. Nítorí bá ti wá ń béèrè, ẹni tó ní ẹ̀kúnrẹ́rẹ́ lọ́dọ̀ yóò lọ mọ́ bọ́ gbà á. Níbi ọwọ́ rẹ̀ ògùndé, Jésù ọ̀nàwọ́ rẹ̀ síbẹ̀ yóò gbẹ̀tọ́ rẹ̀ fún ọ. Níbi ojú rẹ̀ òde, Jésù ó lọ gbẹ̀tọ́ rẹ̀ fún ọ. Gbogbo bí ẹ̀tọ́ yín wà, Ọlọ́run ó gbà fún yín lórúkọ Jésù. Nígbà tí ó dé Jerúsálẹ́mù, gbogbo ìlú sì mìtìtì. Ntí ò ṣẹlẹ̀ rí, Jésù ọ̀rá kẹ́tẹ́kẹ́tẹ́, bọ̀tò olóní, àtọmọ rẹ̀ àti ẹ̀ olóní. And then ẹni tó lọ tán lọ gbà lọ́dọ̀ sọ̀rọ̀, because àsọtẹ́lẹ̀ ni o ti gbọ́ pé ó ṣeré pé ó jẹ èèyàn àti ẹjọ́ yìí ojú kan ló wà. Òní ní àsìkò tiẹ̀ o. Tó o bá lè ké bí àwọn afọ́jú, ṣàánú fún mi, ṣàánú. Ẹ panu yín mọ́ sẹ́yìn náà ń sọ pé ká ẹ máa béèrè ni. Wọ́n tún increase wọn tansu. Jésù gbọ́ ń bẹ ọ wà, ó dúró nítorí wọn. Ó wá béèrè pé àánú wo lẹ̀ ń fẹ́? Ìwọ náà mọ tó ń fẹ́. Tó bá ti béèrè lẹ́nìí, yóò kàn ọ́ lọ́wọ́ o. Yóò tẹ̀ ọ́ lọ́wọ́ lónìí. Àfi tó o bá béèrè, àfi tó o bá ń sèmẹ́ lẹ́nu àdúrà, àfi tó pé ohun àdúrà ọ̀tá sí ọ létí. Ó débẹ̀ ìlú mìtìtì, wọ́n sì pé ta nìyí? Because nǹkan iyebíye ṣẹlẹ̀, ń tà rí ṣẹlẹ̀. Ìwọ ara ẹ̀ ní ọ̀kan ṣẹlẹ̀ nínú ìdílé yín. Ayé ẹ̀ ní ọ̀kan ṣẹlẹ̀ nínú ìdílé yín. Orí ọmọ ẹ̀ ní ọ̀kan ṣẹlẹ̀ nínú ìdílé yín. Ta leléyìí? Ọgbọ́n tán wí ni. Ìjọ ènìyàn sì wí pé Jésù kọ́ ní ó dá wọn lóhùn. Àwọn ọmọ ẹ̀yìn kọ́ ní ó dá wọn lóhùn. Àwọn tán ti rí ògo rẹ̀ náà máa sọ káàkiri bó ti ṣẹlẹ̀. O ò ní láti máa ròyìn ara ẹ. O ò ní láti máa sọ bó ṣe jẹ́. O ò ní láti máa sọ bó ṣe tó. Àwọn èèyàn ni wọ́n máa sọ. Ìjọ ènìyàn sì wí pé èyí ni Jésù wòlíì láti bo Násárẹ́tì ti Gálílì. Sórí wọ́n á júwèé rẹ̀ kàn lù rẹ̀. Fún rere mọ̀ ń sọ o. Fún ayọ̀. Ó ti rí Jésù báyìí, pẹ́sẹ́ 12. Jésù sì wọ inú tẹ́ḿpìlì lọ. Kí ló lọ ṣe ń bẹ̀?
Ó bọ̀rọ̀ wọbọ̀ lọ because ìgbà àkọ́kọ́ tí ó gun ẹṣin rèé. Lẹ́yìn tó gẹ́ṣin yìí, ó fẹ́ lé àwọn ẹ̀mí èṣù jáde ni. Ó máa ń yà wá lẹ́nu lónìí pé tí àwọn wòlíì bá ti lówó lọ, wọn ìkúnnú ẹ̀mí mọ́. Ìgbé ayé ẹ̀mí òkè, kí ló fà á? Àkójọ ni gbogbo ayé náà fẹ́ jogún ẹ̀. Wọ́n fẹ́ nílé ní gbogbo kọ́ńtírì. Ó lè nísinmi. Ó ní l'Àbújá, ó ní ní Port Harcourt, ó ní l'Ékòó, ó ní ọ̀sán ní kiri gbogbo bus stop. Ni ló ń fà á tígbé ayé ẹ̀mí wọn fi máa ń lami, tí fi máa ń tán. Wọn ò lè kúnnú ẹ̀mí mọ́. Ó ń wo aago aláago sáré ní òjò kúnnú ẹ̀mí mọ́. Bọ̀tí nígbà tí Jésù tó gun kẹ́tẹ́kẹ́tẹ́ yìí, bíbélì tó bẹ́ẹ̀ lẹ́yìn kẹ́tẹ́kẹ́tẹ́, gbogbo ẹ̀mí àìmọ̀ tó wà nù tẹ́ḿpìlì wọ́n dáràn. Wọ́n dáràn. Ara mi ẹ̀ lọ fọ́ àwọn afọ́jú méjì lójú. Ẹ̀mí yẹn ni o. Ẹ̀mí yẹn ni ó wá fẹ́ dì pẹ̀lú wọn pé, "Ah, ẹ̀yin ẹ̀mí burúkú yìí, ẹ gbọ́ púpọ̀ ń bọ̀ ní Jerusalem ni. Ṣé ẹ gbọ́ ni? Ah, mo tún wá dénú tẹ́ḿpìlì, mo tún bá yín. Òní lẹ́ kábùkù." Ṣé o mọ̀ pé àwọn ìjọ kan wá ti wà nísìn, ó dàbí ìjọ ẹ̀mí àìmọ́ ni, ìjọ ẹ̀mí èṣù. Ibòmíì wọn á ní kán bọ́ sọ wọn, kán obìnrin bọ́ sọ wọn, kán romáyà. Inú ìjọ náà ni o. Èmi inú wọn wá ní ìfẹnukonu lẹ́ẹ̀fìrọ́nà lọ, pásọ̀ mọ́ fẹnukonu lẹ́nu. Tàbí kan tó wà ń bàdàn tán ni máa ń bẹ́tọ́ sínú omi tẹ́ ẹ máa ń mu. Ìwọ náà ó ti débẹ̀. Alárìn kiri, ọjọ́ gbàdá kọ́ lọ́wọ́ gbẹ̀ lẹ́nu. Àwọn tó rí wọn, tọ́ ọmọ tó ń ṣe kiri. Ẹ mọ̀ lọ́dọ̀ ọba, ẹ mọ̀ lọ́dọ̀ joyè, nítorí wá kò yí a. Wọ́n dáràn ní UK, náà sáwá sí Nàìjíríà. Wọ́n tún dé Nàìjíríà tán, ẹnu wò tún rán. Ẹdún sáfì ṣe hàn ni. Ìgbàkigbà tó bá ti rí wòlíì obìnrin tí ìyá ọkọ rẹ̀ ń kúnlẹ̀ fún, ó ti mọ̀ pé wòlíì yẹn ti sán lórí. Ayé ọkọ yẹn ti lù mọ́lẹ̀. Ọkọ náà máa sọ pé, "Olúwa mi o, ọmọ ṣe o, sáti jẹ iná ni." Àwọn náà máa ń rìnà rí Àtìkù, bá Àtìkù ó sì wọlé tó ń gbé fún ẹnìkan tí kinní kan wọlé tí ó kàn wọ́n, ó ti bẹ̀rẹ̀ sọ wọ́n wọ́n mi lórí Facebook báyìí. Sáfi ṣe ni ìdájọ́ tó máa ṣẹlẹ̀ rèé lọ́wọ́ aranjú wọn. Mo ní ẹ̀wọ̀n ẹ̀wọ̀n àwọn tó ń lẹ́kọ̀ọ́, àwọn amúnibúni, àwọn tó ń bẹ̀rù Ọlọ́run. Nígbà bá wà ní fẹ́ rá ráìsì lọ́ọ̀bẹ̀ tó lọ bá ráìsì ọmọ ń gbà wẹ́ gàrí ó kàtẹ́ ló ń fẹ́ rá báyìí, bóyá ó dẹ̀ ti ra mi ọmọ gàrí, ó torí gàrí lọ́bẹ̀ yóò lo tiẹ̀ mọ́ tiẹ̀. Á lò gbogbo èèyàn máa bọ́ bí Ọlọ́run. Ta ni? Ta ni? Pásọ Kúmúyì, àwọn ń bẹ láàfin wọn, Adébóyè ń bẹ láàfin ẹ, Oyèdépò ọ̀hún sọ́ra wọn dọlọ́run. Ẹnìkan nínú gbó Ìbàdàn tó kàn lọ múlé sínú gbó bí ẹranko, ó wá sọ̀rọ̀ ẹ̀ di pàtàkì. Ẹ̀yin ará Ìbàdàn náà máa ń kó jẹ. Ẹ máa lọ bẹ lọ́mọ kẹ́ lọ́mọ kúnlẹ̀ fún wẹ́rẹ́wẹ́rẹ́. Jésù kò sọ̀rọ̀ ẹ̀ dọlọ́run. N tó ń ṣe ní ta ran. Wọ́n tó ṣẹlẹ̀ mí, ó wọ bó ṣe sọ̀kalẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́. Tó bá sọ̀kalẹ̀ nínú mọ́tò 20 million, báwo ni ó ṣe ṣẹlẹ̀ sí ọ náà? Ọ mọ́tò 15 million, ọ 10 million, báwo ló ṣe ṣe? Ọ ṣe báyìí. Ọmọ aláìjọbẹ̀rẹ̀ ti jápa àyà. Mọ́tò ló kù tí ọmọ darí ayé ẹ̀. Akọ́wà pọ̀. Ìyàwó sọ, "Hello, níbo lẹ wà, daddy?" I mean, like ọmọ monitor mi o, I don't like it. Torí mọ́tò, mọ́tò, mọ́tò ọ̀nà dà. Ìkan ògbé kan lẹ̀. Mọ́tò àlòkù. Báwọn jẹ́ ṣe tó kún bọ̀, àwọn obìnrin tó fi ń gbé náà ní ọba tiẹ̀ jẹ́. Ó ní pẹ́ńbẹ́. And then mọ́tò change system ẹ̀. Ó rí Jésù bóyá sùn kẹ́tẹ́kẹ́tẹ́ ọ̀fẹ́. Kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn mọ̀ ju mọ́tò ń gùn lọ. Àwọn tó ń gùn gbà náà ọlọ́lá ayé ni wọ́n. Ó gbọ́ tó lóbìnrin Síónì. Àwọn obìnrin aládé ni. Ọwọ́ wọn ló ti lọ gbà. And then gígùn tó gùn bó ti bọ́ọ̀lì báyìí, gbogbo ẹ̀mí tí ń tàtí ránú ayé Ọlọ́run lè jáde. Àwọn ẹ̀mí tí ìjẹ́ kó dúró ń bí ayọ̀ rẹ. Àwọn ẹ̀mí tí máa ń lé ń jáde, ogun ìdílé tí ò ní jẹ́ kó dúró ń bí ìdùnnú rẹ. Jésù wọ tẹ́ḿpìlì lọ. Ó lé gbogbo àwọn ẹni tí ń tà àti àwọn ẹni tí ń rà ní tẹ́ḿpìlì jáde. Ó sì yí tẹ́ḿpìlì, ó sì yí tébù àwọn onípàṣípààrọ̀ owó dànù àti ìjókòó àwọn tí ń ta ẹyẹlé.
Ó sì wí fún ọ pé àti kọ́ pé ilé àdúrà la mọ̀ pé ilé mi, ṣùgbọ́n ẹ̀yin ti sọ di ilé ìwọ ọlọ́ṣà. Owó ni ṣá, 1,000, 2,000, 3. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ ilé ìbò, àwọn èèyàn dìde 5,000. Ẹ gbọ́dọ̀ sàn tó lọ.